Sickness wọn wà, gbogbo ẹni mo fi sọ, Ọlọ́run dẹ̀ mọ̀ pé táwọn náà bá ń gbọ́ níta fún àwọn òpó tọ́ ni mo ń sọ. Àìsá Alhaji láyé pẹ̀lú tó ń kọ́ sickness Alhaji Kollington. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ Bari First, mo pa Alhaji Abbas Akande Obesere, mo pa Alhaji Saheed Òṣùpá, mo pe Alhaji Sulaimon Alao Malaika. I called, I send a text, I send a voice note, I not get any response. Bàbá kí wọn wà lára wọn. A lọ sọ́dọ̀ wọn, wọn nígbà tó déwájú, tó dé ọ̀dọ̀ wọn, wọ́n ní ẹnu géètì làwọn wà. It's like.
Jẹ́ kó fún wa ní Barrister kan náà, kẹ́tí ẹ̀ kọ́kọ́ fìlẹ̀ látẹnu wọn. Ẹ fún wa ní bàrí kan.
Èní ní ìtì ní orin o láti Fuji Chamber, Fuji Chamber tó ń bẹ̀ ní Ìsọlọ̀ làwa ti ń mọ̀rìn jáde. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe constitution orin táwọn ní Fuji tó kù ń tẹ̀lé o, látọwọ́ Fuji kiri ètò mi o, Àyìndé.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ mi ni Alhaji Tajudeen Ọlárẹ̀wájú Ọláfímọ́hàn Adégbọlá Àdìsá ọmọ Ramon.
Kí ló dé tẹ fẹ́ràn Fuji?
Mo fẹ́ràn Fuji gẹ́gẹ́ bíi pé tabawo wọ́n bí mi sínú Islam ni. Bàbá mi fi mí sílé kéwú ní nọ́mbà 3 Alágbẹ̀dẹ Court. Ibẹ̀ ni mọ́ṣáláṣí agboolé wa wà ń sìn. Mọ́ṣáláṣí yẹn náà ni agboolé Òṣòdì làjọ ń lò. Ṣàgbólé Òṣòdì àtàgbólé Alágbẹ̀dẹ ọmọ ìyá ni wọ́n, ẹgbẹ́ ara wọn ni wọ́n wà. Inú mọ́ṣáláṣí yẹn ni mo ti kọ́kọ́ kéwú. So bàbá mi jẹ́ kí kéwú kó jẹ́ tí mo wà interested sígbà tí mo ń dàgbà. So ní gbogbo olórin tí mo wá ń gbọ́, Alhaji Sikiru Ayinde ọmọ Balógun wá jẹ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ sí bàbá tó bí mi lọ́mọ. So bàbá mi máa ń wọ́n like wọn gan, wọ́n dẹ̀ tún jọ ṣe kékeré náà ní lẹ́pẹ̀tẹ̀dù. So àtàrà bẹ̀, Alhaji Sikiru Ayinde Balógun wá jẹ́ inú gbogbo musician láyé pátá, kò síbi ìṣíjà tó lè bọ́ta léni léni o, mi lè sọ́dọ̀ la o, tó lè sọ pé òun kéwú tó wà Alhaji Sikiru Ayinde Balógun. So pẹ̀lú àwọn kéwú tó fi máa ń kọrin yẹn, and with the interest I have in Arabic knowledge, so ó jẹ́ kí n develop interest nínú wọn pẹ̀lú àwọn kéwú tó fi máa ń kọrin. Máa sọ fáwọn èèyàn pé inú gbogbo record Alhaji, kò sí ìtí mi ò like ń bẹ o, kò sáṣàyàn ń bẹ. Wọ́n yẹ pé bí ẹ bá bí ọmọ yẹn lè má lè sọ síta, tó bá kódà kó jẹ́ méjì, èèyàn á nìkan ju ìfẹ́ nífẹ̀ẹ́ kan jù kan lọ, èèyàn lè má lè sọ síta. So abáwọn volume 11, Alhaji lo Suratul Saf, ó dẹ̀ tó lo Suratul Fati. Inú gbogbo record tó ti ń kéwú pátá, record yẹn Alhaji ti kéwú jù, ó dẹ̀ lo very marvelous voice. Nígbà tí mo wà ń kékeré ni wọ́n release record yẹn ní 1975, 76. Oh, record yẹn was so, I mean, evergreen ni.
Ṣe lè fún wa díẹ̀ ń bẹ̀ briefly?
Briefly, bẹ̀rẹ̀ láti jẹ́ bisimilayi rábànà Ọlọ́run ọba, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba sáàtì mi o, kí n tó máa ṣe mi Àyìndé ọmọ Agbájé lọ́lá. Mo ṣe bá wọn tí ń bọ̀ lẹ́yìn mi, mo ṣe bá wọn tájọ jẹ́ déédéé. Ìgbà tí fújì bẹ̀rẹ̀ nìyẹn o, tájì create fújì táwọn tó kù ń tẹ̀lé. Ìbà fáwọn tó jù mí lọ, ọbẹ̀ kò ló bá àwọn tó ń kọ fújì lé ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì ṣe record ní gbogbo ìgbà tí mo sọ yìí. Àránṣẹ́ mu wọn mọ̀ kò má bá wa o, àránṣẹ́ anábì kò má láyé ń bí o, àdélébáre àrìnàkórè àkòyà ibi àránṣẹ́ Olúwa ẹgbà kò má. Mo rí bá mo rí bá ìyá wa o, mo rí bá mo rí ibi táwọn àfáà ti máa ń bá Aláàjì jà nìyẹn. Wọn nígbà wo bá tún ké Kùránì, àtúwà lóhùn rí bá ìyá àwọn ìyá kan. Ìyẹn ò dẹ ẹ Ọlọ́run náà sọ̀rọ̀ wọn nù Kùránì, a lè fi a lè mọ́rọ̀ wọn kúrò láyé. Ó ní nídìí tọ́lọ́run ṣe dá wọn. So kéèyàn bá júbà ìyá kò mí ìpò ń ṣe bọ́, mí ìpò ń ṣe bọ́ ìnà Ọlọ́run náà fẹ́ ká kó àwọn àgbàlagbà lé. So àárín yẹn Aláàjì fi pọ́n àwọn àgbàlagbà lé ni. Mo rí bá mo orí bá ìyá wa o, mo rí bá mo orí bá.
Ṣùgbọ́n ìbéèrè kan àti mo fẹ́ béèrè lọ yín o, bẹ́ẹ̀ ṣe ń sọ pé Alhaji Barrister kéwú tó yìí, ẹni wọ́n kàn ń bọ̀wọ̀ fáwọn ìyá ni.
Now Bẹ́ẹ̀ni.
But ìbọ̀wọ̀ yẹn ti ní kán máa pe ifá nù.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wá ń kọ́ ṣé?
Ẹ n tó ṣẹlẹ̀ ní wípé bó ṣe ń pe ifá yẹn, torí pọ́n ń pe ifá kò mí ìpẹ́ Aláàjì ń bọ ifá, kò mí ìpẹ́ Aláàjì ń ṣe ifá. Ṣe mọ̀ wípé ẹ bẹ́ẹ̀ bọ́lọ̀ ń bá ròyìn sáyé, ọ̀rọ̀ Aláàjì dàbí ọ̀rọ̀ ọba ni. Báwo ní Kírísítẹ́nì bá dé, ó gbọ́dọ̀ gbà wọ́n mọ́ra. Bó ní ẹlẹ́sìn mùsùlùmí bá dé, ó gbọ́dọ̀ gbà wọ́n mọ́ra. Báwọn oníṣẹ̀ṣe náà bá dé, ó gbọ́dọ̀ gbà wọ́n mọ́ra. Ọba ò gbọ́dọ̀ segregate, ọba ò gbọ́dọ̀ differentiate.
Ẹgẹ́ bọ́ mi sì bọ́rọ̀ Síkírù ṣe rí nìyẹn.
Síkírù Àyìndé Barrister, wọ́n ṣe dáadáa fún mi gan. Wọ́n ní wàá bọ̀n lẹ́kọ̀ọ́ lọ́dún náà. Sáré wàá bá wọn mo ṣe ń káàkiri orí kò mọ́ lọ gbogbo káàkiri kò mọ́ lọ́dọ̀ Barrister bá bèrè ní kó fún mi.
Ok, ẹ lògùn lọ bá Barrister.
Gbogbo nǹkan mo lò jọ́nà ó dẹ̀ sọ fọwọ́ kàn mí lẹ́yìn ọ̀run báyìí. Òfin Ọlọ́run bá búra bí ìgbà tí iná gbẹ̀yàn.
Perception tiwọn nìyẹn, bọ́n ṣe báwọn ṣe rò nìyẹn. Pé lóògùn ni tó bá súnmọ́, wọ́n mọ̀ pé kì í ṣe olóògùn, wọ́n mọ̀ pé kì í ṣe olóògùn. Ọ̀tọ̀ ni pé kéèyàn forí balẹ̀ fún nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn fi àwọn nǹkan tọ́lọ́wọ́n bá dá fi ṣètọ́jú ara. Ọlọ́run ò bínú pé kéèyàn ṣètọ́jú ara yàn. Ẹni tó bá ní kò sóògùn, kó mú wèrè pé kó fi para ẹ̀ wò, kó mọ bó ti ṣe ń rí, á mọ̀ pé oògùn wà. Ẹni tó bá ní kò sóògùn, kó kọ́kọ́ jẹ ìrèké. Tó bá jẹ ìrèké tó kó wá gbé ìrèké yẹn lẹ̀, kó méwúrò, kó gbó, kó fi sẹ́nu, á mọ̀ pé yàtọ̀ wà ní méjèèjì. So gbogbo nǹkan tó lọ́wọ́ bá dá, ó dá fún wòsàn ni. Ó wá ku sọ́wọ́ àwa ẹ̀dá bá ti ṣe mọ̀ ọ́ lò ẹ̀. So bẹ́ẹ̀ bá wá fi nǹkan kan protect ara ẹ̀, I don't think there is anything wrong with that. Ìyẹn kì í ṣe ẹ̀ṣẹ̀ nígbà tí èèyàn bá ti forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run.
Now sir, ẹ láti ìgbà tẹ́ ti wá ń gbọ́ Barrister, láti ìgbà tí Barrister ti kú dìsìn, àwọn wo lẹ́rù pé ó ń ṣe àrólé Barrister dáadáa nínú àwọn olórin?
Naam. Ah well, Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa o. Ṣé mo rí pé tí n bá ní kí n wo base bẹ́mi ṣe ń tí mo ṣe record sí social media, bọ̀wọ́ bá àgbà tí mo fi ń lọ sí social media yẹn, tá bá ní kí n wò ó dáadáa, àwọn tèmi ronú, àwọn musician o, tí wọ́n ń gbórúkọ Alhaji ga dáadáa, bàbá K1 wà lára wọn. Even though lójú tèmi wọn ò tí ì ṣètò, but àwọn tí mo mọ̀ pé wọ́n ṣe dáadáa, mo mọ̀ pé wọ́n ṣe dáadáa níwọ̀n bá tèmi ń rí o, níwọ̀n bá tèmi ń rí o, because ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlìkíyà wọn. Alhaji Saheed Òṣùpá, ó wà lára wọn, máa ń gbà wọn mísì kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn gbogbo àti bá dẹ̀ ń gbọ́ máa. Then Alhaji Abass Akande Obesere, then Alhaji Rasheed Ayinde Merengue.
Obesere.
Bẹ́ẹ̀ ni, máa ń gbọ́ tó máa ń serenade Barrister, tó máa ń kọrin Barrister. Then Alhaji Rasheed Ayinde, Alhaji Rasheed Ayinde ẹ̀yẹn exemplary tiẹ̀ nìyẹn. Àwọn máa ń kọrin. Then Alhaji Sefiu Alao náà, àwọn náà jẹ́ nǹkan tó máa ń gbé Barrister dáadáa. Àwọn tó kù náà gbé o, bí Alhaji Pasuma Malaika, but to my own perspective, I could be wrong, ẹ tẹ́mi rí jù ní Alhaji Saheed Òṣùpá àti Alhaji Rasheed Merengue. Àwọn méjì.
Ok, kí lẹ ní Expect pé ó yẹ kí Wàsíù ṣe tán tí ì ṣe?
Ẹ n tó ṣẹlẹ̀ ní pé bàbá K1, gẹ́gẹ́ bíi pé nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀, Wàsíù Àyìndé, Barrister ni wọ́n jẹ́. Gbogbo yẹn, àwọn mẹ́ta ni wọ́n ń já Àyìndé ńgbà yẹn. Bàbá Síkírù Àyìndé Barrister, ọlọ́ba ṣe kọ́lọ́ba àforíjì wọn. Bàbá K1, ẹ̀dẹ́ bàbá wa kan náà wà, wọ́n ìwà láyé, wọ́n ìwà láyé o. Kódà recently ni mo ṣe mọ̀ pé wọ́n ìwà láyé, mo rò pọ́n ti kú ni. Bàbá Raimi Àyìndé Bokos, ọlọ́ba ṣe dáadáa fún wọn. Àwọn náà máa wà níbi event àfẹ́ ṣe. Ìgbà tí mo gbọ́ pọ́n ṣì wà láyé, I was so happy and I contacted him, a sọ̀rọ̀ dáadáa. So àwọn mẹ́ta tí wọ́n jẹ́ Àyìndé Barrister ń gbà yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni bàbá K1 fi ṣe record kan tó kọ pé mẹ́ta mẹ́ta l'Àyìndé lọ́dọ̀ mi, Síkírù Àyìndé, Ràhímì Àyìndé, Wàsíù Àyìndé, Ọlọ́run má ṣe pa Àyìndé mẹ́tẹ̀ẹ̀ta, mẹ́ta mẹ́ta l'Àyìndé lọ́dọ̀ mi. Àwọn tó súnmọ́ bàbá K1 dáadáa, èmi gbọ́ ni o, mi ò mo súnmọ́, èmi náà ò fi bẹ́ẹ̀ súnmọ́ wọn, but àwọn tó súnmọ́ wọn, àwọn ẹ̀gbọ́n mi wọ́n wá sọ pé wọ́n jọ ṣe kékeré lẹ́pẹ̀tẹ̀dọ̀ ní Níríkà. I mean, wọ́n sọ pé Ìṣọ̀lá ni wọ́n ń jẹ́, but he took a very courage, a nice courage láti pé okay, ọkọ̀ tó bá mú èèyàn yẹn lè sọ̀rọ̀ àyàn. Bí ṣe wà yín sìn, bàbá mi sọ mi Tajudeen, bàbá mi ló tiẹ̀ fún mi Tajudeen. Then Ọláríwájú ń sìn, Ọláríwájú ń sìn, daddy mi ló fún mi lọ́láríwájú, bàbá mi fún mi, ìyá mi fún mi lọ́ládì méjì. Àdìsá yẹn, ìyá bàbá mi ló fún mi ládìsá. Ọláfímíwọ̀n tèmi ń jẹ́ yẹn, fúnra mi ni mo fúnra mi nìyẹn. So there is nothing wrong tí èèyàn bá fúnra ẹ̀ lórúkọ tó bá wùn. So bí àlàyé bàbá K1 bó ṣe dìde látara Barrister, látara orúkọ ẹ̀ tí wọ́n lò, èmi rò pé lọ́dọọdún lọ́dọọdún ó yẹ ká máa gbọ́ pé wọ́n ń ṣe àwọn nǹkan kan tó máa jẹ́ bí ẹ pé bíi Barrister event tó máa ṣe lọ́dọọdún, tó máa comprise gbogbo àwọn onífújì tó kù, tí wọ́n àwọn àtàjẹ́ fans club náà tá máa wálé láti ìlú òyìnbó, tá máa bá wọn celebrate ẹ̀. Tó bá ń ṣe bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Yeah, I mean, wọ́n lè ti máa ṣe o, kó jẹ́ pé wọ́n àwọn obstacle kan wà o or whatever, because Àwa tá à ń ṣe tiwa náà, tá a jẹ́ Barrister fans club, tá a wà káàkiri throughout the globe, tá à ń ṣe àwọn obstacle kọ̀ọ̀kan wá díẹ̀ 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 látara àwọn ẹbí Alhaji, àgàgà àwọn tó jẹ́ àwọn ọmọ wọn. But àwọn tó jẹ́ ìyàwó Alhaji, gbogbo wọn step up ń sìn. Now they join us, tó yẹ pé gbogbo àwọn ọmọ tó ń sọ̀rọ̀ sí wọn bá wa bá wọn sọ̀rọ̀, oníkálukú dẹ̀ ti ń join wa àtàdíjọ́ ń ṣe papọ̀. So ó possible kó jẹ́ pé bóyá bàbá Akínwálé ti máa gbé ìgbésẹ̀ yẹn tẹ́lẹ̀, kó jẹ́ pé wọ́n ti rí àwọn obstacle bọ̀. Èmi nígbàgbọ́ pé táwọn náà bá tẹra mọ́ bá a ṣe tẹra mọ́ ẹ̀, àwọn obstacle yẹn máa clear, tí àwọn family, àwọn ìyàwó àti gbogbo ọ̀dẹ̀ máa support wọn. So they need to be doing that lọ́dọọdún. Táwọn bá ro ìpìlẹ̀ wọn dáadáa pé, ah, ìbí báyìí mo ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister, bákà ni mò ń ṣe ń bẹ̀. From there Ọlọ́run gbàdúrà mi, from there mo lórúkọ ẹ̀, mo dìde from there. Àìmọye ìgbà yẹn tó jẹ́ pé àgàgàgbà tí Alhaji Tájú Àlàdé, tí wọ́n Alhaji yaṣẹ́ Tájú Àlàdé, tí ó dàbẹ̀ ní pé bóyá issue dé, gbogbo eré tó yẹ kí tí Barrister tó yẹ kí Alhaji Sikiru Ayinde ṣe, wọ́n máa gbé fún K1, pé bàbá K1 lọ ṣe. Àtàrà bẹ̀ lọ́lọ́run ti gbàdúrà bàbá Sikiru Ayinde tí wọ́n jẹ́ tó close, tó use mẹ́kọ̀ọ́ dáadáa, Èkó náà ti dìde. So gbogbo àwọn ẹ̀gbọ́n wa tọ́lẹ̀jọ jẹ́ age mate ńgbà yẹn, àsìkò tí bàbá K1 dìde lọ́wọ́ àwọn náà jí. So wọ́n ṣe ń jí, tí àwọn Láníhún, àwọn bàbá wa, àwọn bàbá wo CFA, àwọn bàbá Ọyáṣọlá Ọyádèjì, àwọn bàbá wa Àyìndé Habib, tó wá ti lọ tó wá báwọn àwọn akẹ́kọ̀ọ́ Alájì Buhari ọlọ́tọ̀, àwọn yẹn ti máa ń bàlájì gbére rẹpẹtẹ. So tálájì bá ti wá ní eré rẹpẹtẹ tó di jẹ́ pé eré ti ń pé bí méjì ní Sátidé, ó ti pé bí mẹ́ta ní Sátọ̀dé, Alájì ẹ̀pọ̀ mọ́ mi. And bàbá K1 náà, Ọlọ́run dẹ̀ gbàdúrà ẹ̀, àwọn náà wọn ò fi iṣẹ́ yẹn ṣeré. Ọlọ́run you know Ọlọ́run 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 sọ pé Ọlọ́run gbàdúrà ní iṣẹ́ fújì. Bàbá K1 is number one. Tabayọ̀ Barrister, bàbá K1 is number two. Ọlọ́run gbàdúrà bàbá Kollington náà, but tàbá ní ká sọ dáadáa, ká mú pé ká sọ dòdò pé ní iṣẹ́ yẹn o, Ọlọ́run gbà fún bàbá K1. So àtàrà yìí pé báwo náà ṣe ń innovations tó ń táwọn náà ń put in, tó ń put in, Ọlọ́run ń tẹ́wọ́ gbà. Àwọn bọ́dẹ̀ bọ́dẹ̀ ṣe ń tẹ́wọ́ gbà yẹn, wọ́n tún wá ń lo influence Barrister yìí pé eré tí Barrister ń gbà ó pọ̀. Àtàrà bẹ̀ Alhaji ń push àwọn eré, wọ́n push àwọn eré sí wọn, wọ́n push àwọn eré sí wọn. So àti bẹ́ẹ̀ lọ lọ́lọ́run ti gbàdúrà wọn. So with that, ó yẹ káwọn náà wá rántí gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ pé Barrister ò ń ṣe irú wọn lè gbàgbé. Ó yẹ káwọn náà máa celebrate, kọ́ máa ní nǹkan kan tó máa ṣe pa Barrister every year, káwa ta nífẹ̀ẹ́ sí Barrister náà, káwa náà máa wá láti lóyún gba, ah, K1 ó máa ṣe bàbá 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 yìí. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò sí tí bàbá K1 bá lóun fẹ́ ṣe kankan gba Barrister, I'm very very sure gbogbo onífújì tó kù wọ́n máa tán síbẹ̀. Tó bá di pé kódà kan fẹ́, I mean, tí ẹ̀rù Barrister sáfẹ́ ṣe yìí sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn musician ni mo ti contact. Àwọn tó pè mí padà pè mí padà, àwọn tó bá mi sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀. I mean, mo bá Alhaji Ṣẹ̀fún Àlàó sọ̀rọ̀, mo bá Alhaji Sulaiman Àtàwẹ́ sọ̀rọ̀, kódà mo lọ sí show wọn tọ́pọ̀ olóògbé adé first team bẹ́ẹ̀. But àwọn tó kù, I mean, they talk to me, but right now, I mean, I'm not sure maybe they gonna show up. So the main issue right there is that because à ń ṣe Saturday, àwọn náà dẹ̀ máa ń ní eré ní weekend. But èmi nígbàgbọ́ pé n tá à ń ṣe every other year là ń ṣe o. Kódà ká máa ṣe lóṣooṣù, tó bá ń fi Saturday kan lẹ̀ fún Barrister, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Èrè náà fẹ́ pa ní Saturday yẹn. Ìyìnà abádẹ́ máa ṣe, kì í ṣe pé n tá à ń ṣe tá máa ṣe tá máa sọ pé bóyá okòṣù la ṣe máa sọ fún wọn. We've already give them notice, maybe 6 months, even a year, kó tó di pé a máa ṣe Barry Fest nígbà báyìí o. So n tá bá ti tètè wá jẹ́ kẹ́ mọ̀ pé a máa ṣe 6 months, táwọn kan bá wá fẹ́ sọ pé àwọn fẹ́ pè é lélẹ́lẹ́ for that day, a fẹ́ ṣe Barry Fest o, ẹja àmúdètì mi. Mo mọ̀ pé àwọn kan fẹ́ pè wọ́n lérè yẹn, wọ́n máa inú wọn máa dùn láti change date yẹn kúrò ní date tó fẹ́ celebrate Barrister. Gbọ́ ọlọ́ọ̀bá lọ́jọ́ ni kó ṣe dáadáa fún wa, kó gbà fún wa.
Now, kó tó di bá ń lọ sórí ọ̀rọ̀ Barry Fest yẹn.
The number to me tó yẹ kó wà bẹ́ẹ̀ títí láéláé. Number one, Alhaji Sikiru Ayinde Balógun. Number two, Kọ́láwọlé Àyìnlá Kollington. Alhaji Monsuru Àkàndé ní number three. Then number four, Alhaji Fatai Adio ni. Five, tabadikawo, Alhaji Waidi Àkàndé ni.
Àwọn kan yìn yín, àwọn kan bu yín pẹ̀ mọ́ nǹkan tẹ̀ ń sọ, especially nígbà tẹ̀ ń list àwọn olórin iṣẹ́ rántí.
Gbẹ mọ́ ti.
Ẹ kí lẹ fẹ́ sọ sáàrin yẹn?
Ẹ ṣe wọn pé ilé ayé ta wà yìí, kò sẹ́ni tó lè táyé lọ́rùn. Inú àmì Barrister kan ó ní mo kọ́lé bó tún ra mọ́tò fọmọ aráyé, bó o dáṣọ fún wọn, kò sí fún wọn lówó, kò lè tẹ́ wọn lọ́rùn. Kò sí béèyàn ṣe lè táyé lọ́rùn. Àwọn kan máa like nǹkan téèyàn ń ṣe, àwọn kan ò ní like ẹ̀ lọ́nà méjì.
Àwọn kò ní like ẹ̀ gẹ́gẹ́ bíi pé ó possible pé wọ́n gbọ́ nǹkan kan pertaining àwọn táwọn nífẹ̀ẹ́ sí, wọ́n lè má like ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́mìí lè má like ẹ̀, just natural hatred pé tí hate àwọn nìkan ní ṣáà wọ́n á sọ̀rọ̀ kí nìkan kan bẹ́ẹ̀. Natural hatred ó wà bẹ́ẹ̀, wá ṣe bálẹ̀ ayé nìyẹn.
Okay, good.
But gbogbo tá a bá ń ṣe, kéèyàn ṣe máa ṣe. Tí a bá ti ń lonú kan, àníyàn ti kábìlà lè àmúlẹ̀, àníyàn ti ṣíwájú gbogbo iṣẹ́ tá a bá ṣe. Ẹlòmíì á ṣe ń tó da lórí àníyàn tí ò da, ayáde máa rò pé ń tó da ló ṣe. Irọ́ ni o, àníyàn tí ò da lọ́lọ́ máa fi sọ lẹ́sọ̀ tó lóun náà mọ̀ pé àníyàn tí ò da lòun fi ṣe. Ẹlòmíì á dẹ̀ ṣe nǹkan tí ò da, táyé rò pé tí ò da ẹ̀, tí ò ṣe ò da, but àníyàn ẹ̀ da, àníyàn ẹ̀ la fi sọ lẹ́sọ̀. Àwọn kan, àwọn tó sọ̀rọ̀ ẹ̀ kan náà máa sọ lẹ́sọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ so Aláàjì ni ẹni ṣe rere láyé orí nǹkan gbà bèlè ń ta ṣe, ẹni ṣe kà ẹ ṣeré alìjàzáwò lìzánù ìlàlìzánù òrè ló pé o, ẹ máa ṣe kà ẹ ṣeré, káṣà máa ṣe dáadáa. Ọlọ́run dá mi lẹ́dàá tó jẹ́ pé tó bá ń sọ pé humanitarian person, gbogbo ẹnu mo fi sọ o, mímọ̀ ṣe kọ́ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. I am one of them. Mi ò lè sọ pé number one, mi ò lè sọ pé number two. Ilé ayé tèmi wá yìí, mo wálé ayé yìí pé mo wálé ayé, mo ń ṣèṣe ìjọ tí máa fàyè lẹ̀ ni o. Mi ò ṣèṣe ìgbà tí mo wà láyé, ṣùgbọ́n tí má ṣèṣe ìgbà tí mo wà láyé, ó possible kì í ti máa nàka sí bí ilé bíi mẹ́fà, àmọ́ mo ń ṣe ìṣe ìgbà tí máa fàyè lẹ̀. Life ẹ̀ lèmi lò while I'm living. I am living my life for the hereafter, because ohun tí bá ṣe ń sìn, òun ló máa sọ̀rọ̀ nígbà tí n bá sí mọ́. Mi ì nílé ní, òun ló máa sọ̀rọ̀ nígbà tí n bá lè defend ara mi. Òun ló máa sọ̀rọ̀ nígbà táwọn kan bá parọ́ ọmọ mi, táwọn kan máa dìde pé àyíntẹ́ ìsọ ẹ̀ kò rí bẹ́ẹ̀, bí lágbájá ṣe jẹ́ ní, bí lágbájá bí ó ṣe, bí ẹni ṣe jẹ́ ni. So that is what I'm doing. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ Barry First, mo rò pé, okay, what are we gonna do? Àwọn family Alhaji lóòótọ́ wọ́n participate fún àwọn nǹkan tá à ń ṣe, àmọ́ èmi rí i pé wọ́n participate tó òye ń sìn. So mo dàbí pé one or two occasions mo ti pàdé couple of them níbẹ̀ tó ti jẹ́ kí n mọ̀ wọn. There was a day náà tí mo lọ sórí program Alhaji Tajudeen Usman, ọlọ́ba mi ṣe dáadáa fún wọn, ní NTA Channel 10. Àwọn náà wọ́n wá connect mi mọ́kàn nínú àwọn tó jẹ́ ìyàwó Alhaji. So àti bẹ́ẹ̀ lọ́nu mo ti wá ní nọ́mbà bí abí méjì àbí mẹ́ta nínú wọn. Bàtà abẹ́rẹ́ Barry First, àwọn mẹ́ta tí mo mọ̀ yìí, I mean, they have to be there. N bá pa àwọn mẹ́ta, mo ní àǹkárá yìí, wọ́n máa gbé wá fún yín o. So they are very happy, wọn expected. Wọ́n gbà àǹkárá lọ fún wọn. Ìgbà tó gbà àǹkárá lọ fún wọn, then mo tún wà pé òkè la lè ṣe. Mo wá pe olórí ẹbí Alhaji Rasaq Balogun tó jẹ́ first born Alhaji. N bá pè wọ́n London, mo ní, "Alhaji, ẹ gbọ́, ṣe ti gbọ́ báyìí báyìí?" Ọ̀nà àwọn ti gbọ́. Mo fẹ́, I want full participation of the family this time. So àwọn náà dey promise pé no, eléyìí àjọmọ̀ṣe ni pé go. And before that, èmi ti ń jáde lọ, mo ti lọ sọ́dọ̀ Alhaji Àdìsá Òṣèfà, mo lọ sọ́dọ̀ Alhaji Ọ̀yà Ṣọlájẹ, bóyá ẹ lè máa ráwọn kan, àwọn videos yẹn online, lórí social media. Mo lọ sọ́dọ̀ àwọn bàbá yẹn, gbogbo Alhaji sẹ́rẹ̀ nídìí wọn, mo kọrin yẹn fún wọn, inú wọn dùn. So mo gbàṣẹ lọ fáwọn náà. So mo rò pé yẹn ni Alhaji Rasaki náà rí tó wú àwọn náà lórí pé, ah no, tọdún yìí Ó gbọ́dọ̀ ń àjọmáṣe ni.
Ó gbọ́dọ̀.
Mo wá ní tó, mo ní aṣọ yẹn gbàgbàgbé o, àwọn ìyàwó Alájí bíi mẹ́ta kan wà tí mo ti fún láṣọ. Àwọn ní ah, mo ti bẹ́ẹ̀ ni inú ẹ̀ dùn, he was so happy. Wọ́n ní ah, àwọn mẹ́ta lè fún láṣọ jẹ́ pé kì í ṣe bàbá rẹ̀, àwọn mẹ́ta yẹn kọ́ ìyàwó bàbá, àwọn nìkan kọ́ ìyàwó bàbá mi o. Ìyàwó bàbá bàbá ọ wá dárúkọ alájà ìyẹn tó jẹ́ bí ìyálé Alájì gangan, ọ wà ní sótà sí mi fẹ́ dárúkọ wọn. Ọ wá dárúkọ, ah, mo ní à, èèyàn mi nìyẹn, àjọ wà Minnesota ní ìrìnà a lè ṣe ká má ríra. Ọkọ mi ò tètè wá lọ sọ́dọ̀ alájà rárá. Mo yùsùn mọ́ alájà náà, bọ̀tọ̀ ọkọ mi ò kọ́ lọ sọ́dọ̀ wọn ni níwájú Ọlọ́wà àtẹ̀yàn láti bá níka pé àwọn wà lamẹ́ríkà, tó wáyé pé Nàìjíríà náà wà, ọkọ mi máa lọ sọ́dọ̀ wọn. Kò yẹ yín sìn. So ah, wọ́n ní mo mọ alájà mi ṣe pàlájà ni lájà bá bàbá alájà bá àwọn àṣàánú àwọn náà dùn. Wọ́n lókè aṣọ yín ìrìn ta ló fẹ́ kó bá yín gbé fún ọ̀nìyàn bá àwọn àníyà alájì kó má dàbí ẹni pé kíní, because wọ́n lè padà gbọ́ pé àwọn fáwọn náà láṣọ pé àwọn èèyàn báyìí báyìí báyìí. Wọ́n wá fún ní list àwọn alájì, ìyàwó alájì, at least about 10 of them. About 10, yeah, about 10. So Ẹ̀hẹ́.
Ìyàwó Alájì. Mẹ́wàá.
About 10 ní alájà fún mi. So bàṣà ṣe ṣètò aṣọ fún wọn nìyẹn. So and they are so happy about it.
Àwọn ọmọ Alájì ńkọ́?
Gbogbo àwọn alájì náà, gbogbo náà ni àwọn tí mo mọ̀ Bíi Moruf, bíi Alhaji Shamsi, gbogbo wọn náà ni mo bá sọ̀rọ̀. So tí gbogbo wọn náà dẹ̀ ti they are all happy, inú wọn dùn.
Barry Showkey ńkọ́?
Ẹ Barry Showkey, irọ́ ò dá, èmi àti Barry Showkey à sọ̀rọ̀.
Jẹ́ mọ̀ pọ̀ ọmọ Balógun lọ.
Ẹ mo mọ̀, but ṣe mọ̀ pé òun ò sí nílé, òun ò sí Nàìjíríà.
Ìyàwó wọn tí ò sí Nàìjíríà náà, ẹ bá yẹn sọ̀rọ̀ náà.
Ẹ ṣe àwọn close mọ́ mi, èmi àti wọn ti wà tipẹ́.
Barry Showkey tó wájọ́ ọmọ Barrister náà ńkọ́?
Ẹ ṣe pé Barry Showkey tó jọ Barrister, tó bá yẹ pé òun wà ní Nàìjíríà ni, a ti sọ̀rọ̀, but Amẹ́ríkà lòun wà, so èmi àti òde fi àkì fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáadáa. Òun ni òṣèjẹ́ kémi àti ẹ̀.
Olóyè kẹ kárí òun náà along o.
Ẹ à ṣe bẹ́ẹ̀, à ṣe bẹ́ẹ̀, à ṣe bẹ́ẹ̀, à ṣe bẹ́ẹ̀.
Ìjọ wo ni Barry Fest yẹn náà?
Ẹ actually, 2 days la fi máa ń ṣe. A ti ṣe lẹ́ẹ̀mejì nsìn ní Ìbàdàn, but tọdún yìí, Èkó la ti fẹ́ ṣe. So àkọ́kọ́, I build the big monument Falaji ní Ìbàdàn, ní National Museum tó wà ní Ìbàdàn lálẹ́sìnlọ́yẹ́, very humongous. Gbogbo oríṣiríṣi picture Alhaji, biography ẹ̀, everything ló wà ńbẹ̀. So a máa launch yẹn tó bá di June 3rd, the Wednesday.
June
June 3rd la máa launch ẹ̀ ní agbára Ọlọ́run. So bàbá wa kábíyèsí Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí o, òṣìfìlà o.
Olúbàdàn.
Olúbàdàn, àti bàbá wa Hamid, ọba Hamid Ajibade, tó jẹ́ aṣípa Olúbàdàn of gbogbo Ìbàdàn, kábíyèsí, òṣìfìlà o. Mo tẹ̀ ti dọ́dọ̀ àwọn ìyẹn, mo ti dọ́dọ̀ wọn títí lọ kí wọn, ìyẹn Alhaji Hamidu Ajibade, ṣe àbúrò Alhaji làwọn, àbúrò wọn gangan, àbúrò Barrister gangan làwọn. So àwọn àti bàbá wa kan tí à ń pè ní Alhaji Isa Onílù. So àwọn jẹ́ one of the top government officials l'Abuja. Mo ti gbàgbé title wọn. Wọ́n bá bàbá Ọbásanjọ́ ṣiṣẹ́, wọ́n tẹ̀ tí ń bá bàbá wa síwájú ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kódà MFR tálájì gbà, bàbá wa Isa Onílù pẹ̀lú àwọn tí wọ́n Tí wọ́n ṣiṣẹ́ yẹn.
ṣiṣẹ́ yẹn.
So àwọn náà máa wà ń bẹ̀. He has promised me, a sọ̀rọ̀ dáadáa, that he's gonna be there. So tó bàbá wa launch ìyẹn, that on June 3rd. Then June 5th, that is the day tó yẹ pé àwọn àtàjẹ́ members.
Yẹn Friday yìí.
Ìyẹn Friday. So tó jẹ́ pé àwọn àtàjẹ́ members nínú àti àtàwọn láti America, Europe, London, àtàwọn tó wà Nàìjíríà, a fẹ́ ṣe yẹn ní Fish Farm ní Ògùdù. Hall yẹn wà, wọ́n pè ní Fish Farm, ó wà lógùdù ní junction kátó kó bá ń bọ̀ láti, tá ń bọ̀ láti express ọ̀nà Ìbàdàn, tá face tá fẹ́ lọ mú Third Mainland Bridge, ká tó dé Third Mainland Bridge láti máa rí Fish Farm yẹn ní ọwọ́ ọ̀tún báyìí lógùdù. Bẹ́ẹ̀ láti fẹ́ ṣe àwa. That one is strictly for the members.
Members.
Yeah. Then the main event is on the 6th. Ìyẹn la fẹ́ ṣe ní Stella Hall ní Ọ̀rẹ́gun.
This Saturday.
Ní Saturday tó ń bọ̀ yìí ní agbára Ọlọ́run. Yìí nà yẹn la máa ń kára fún tí gbogbo àwọn yẹn máa wà ń bẹ̀. Àwọn kábíyèsí Ajíbádé Hamidu Abijade, bàbá mo ṣífìlà yìí nà, àwọn náà máa wà ń bẹ̀. Kábíyèsí ọba Ẹ̀pẹ́, ọba bàbá wa Kamorudeen Animashaun, so àwọn náà máa wà ń bẹ̀. Mo lọ sọ́dọ̀ àwọn náà, àwọn tó tún gba invitation táwọn máa káwọn èèyàn wá. So bàbá Àdìsá Òṣèfà, bàbá Ọ̀yáṣọlá Ọ̀yádèjì, so àwọn èèyàn ńlá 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 ló máa kún bẹ̀.
Ní Saturday yìí.
Ní Saturday yìí tó ń bọ̀ yìí. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ Fuji musician padà, bàbá Kollington Àyìnlá, àti lọ fún wọn ní invitation, kódà àgbàṣọ lọ fún wọn. Then bàbá K1, àti lọ fún wọn ní invitation. So gbogbo àwọn onífújì tó kù pátápátá, bíi bàbá Adéwálé Àyùbá ni o, Alhaji Akande Obesere ni o, Pasuma ni o, Sulaiman Alao Malaika ni o, gbogbo wọn pátá la send the invitations, and we then send a general invitation to the Fuman office. Àmú invitation lọ́nà láti invite gbogbo Fuman, so which is comprises all of all Fuji musicians. Yeah, so èmi àti president wa Alhaji Sikiru Kòlọ́ títí, I mean, kódà ìgbà tí mo wá ní February, àjọpàdé, ṣùgbọ́n sọmọ ọmọ Ìpẹ́tẹ̀dù kan náà ni wá, àjọpàdé lẹ́pẹ̀tẹ̀dù, ta sọ̀rọ̀ dáadáa ní mọ́tò mi. So I mean, the awareness is out there. So àdúrà tá ń bẹ̀ ní ọ̀hún ní pé gbogbo àwọn tó ń mọ rírì Barrister, tó lọ́hùn ní kí wọ́n jàǹfààní Barrister, tó ń jẹ́ lọ́wọ́, tó dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́, kọ́lọ́n jẹ́ káwọn náà lè fi ẹ̀mí ìmoore wọn láti bá wa celebrate bàbá yẹn.
Okay, so Wednesday, June 3rd.
June 3rd.
Ìyẹn ní ti Ìbàdàn.
Yẹn ní tìbàdàn yà.
Ìyẹn fún ṣé gbogbo èèyàn nìyẹn àbí?
Ìyẹn fún Ìyẹn gbogbo yẹn náà la pè yàn fún.
Ní Alẹ́ṣinlọ́yẹ́.
Lálẹ́ṣinlọ́yẹ́, a kò máa a máa launch ẹ̀, so àwọn èèyàn máa jẹ snacks, wọ́n máa mú nǹkan, so ní kálukú Friday yẹn ni fàwa ti members, strictly for the members.
Tó bá di Friday. Members.
Ìyẹn la mú fìlà yìí àti T-shirt.
Fún member.
Tí tèmi lélẹ́yìn sí.
Ṣẹ́rí ṣẹ́ṣẹ́ lálájí ń bẹ̀ Barry First 2026, ó máa le jù.
Lágbára.
Ó máa loud gan.
So Saturday yẹn ní ti general.
Ìyẹn ni ti general, lágbára Ọlọ́run.
Wọlé ní ti Saturday yẹn ti máa wáyé?
Ìyẹn ní Stella Hall, Stella Hall ní Lọ́rẹ̀gùn.
Stella Ọ̀rẹ́gun.
Bẹ́ẹ̀ ni.
Èló l'Ankara?
Níwájú Seven Up.
Èló l'Ankara?
4 yard is now 15,000. Then 6 years is now 18,000.
18,000.
À ń ta pẹ̀lú fìlà àti gèlè, but gèlè àti fìlà ti tán, wọ́n ti rà á tán.
Wọ́n ti rà.
Wọ́n rà á tán, wọ́n rà á tán.
Olórin wo ló fẹ́ wà lórí band stage lọ́jọ́ yẹn?
Àníjọ́ yẹn, we expected most of the Fuji musicians, but irú ìjọ yẹn sì, irú àwọn tó ń kọ Barrister style, irú Alhaji Besco, Barry Two, Alhaji Miki Adisa, Gbogbo àwọn yẹn, for sure they gonna be there.
Miki Adisa.
Àwọn other Fuji musicians, like I said, èmi àtàlájì Ṣẹ̀fíù Àlàó sọ̀rọ̀ dáadáa, ìyẹn dáadáa ni o, a sọ̀rọ̀. Kódà ìgbà tó wà ní recently, tó wà ní America, mo lọ sí ọ́fíìsì wọn, mo gbàṣọ lọ fún wọn. So he promised to be there, he promised to be there. Then Alhaji Sulaiman Atawewe, Àdìo Atawewe, ọlọ́ba mi ṣe dáadáa fún wọn, very very nice brother. Mo lọ yìí nígbà tá a sọ̀rọ̀, ó ní Alhaji, ah, no, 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 àwọn láti polówó Barry First. Wọ́n wá ní kí n pàdé àwọn níbi show wọn kan ní kò dùn bíbá ẹ̀. Mo wá lọ bẹ̀. Oh, the man did a very awesome job. Tó tún gbé àǹkárá yẹn, tó polówó ẹ̀, tó ṣe everything. Mi ò fún wọn ní kọ́bọ̀, and I was so impressed. Ìbá ṣe pé bí àwọn tó kù náà ṣe ṣe nìyẹn, inú mi bá dùn, because I call all of them, even I send text messages.
Àwọn tẹ pé tó bíi mélòó?
Ah, wọ́n á fẹ́ tó bíi mẹ́fà sí méje. Mo pa Alhaji àwọn tó mo pa Alhaji Abbas Akande Obesere, mo pa Alhaji Saheed Òṣùpá, mo pe Alhaji Sulaimon Alao Malaika, mo pe Alhaji Shefiu Alao, mo pe Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́, then mo pe Alhaji Rasheed Ayinde Merengue.
Rasheed Ayinde. Àwọn wo ló wá reply?
Alhaji Rasheed Merengue, we talked. And he has been helping us, he has been doing it ever since.
Àwọn wo ló tún reply?
Alhaji Shefiu Alao. Then Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́. Mo pe bàbá Ṣínà Àkànní náà, èmi àti wọn náà sọ̀rọ̀ o. Gbogbo February tí mo fi wálé, èmi àti wọn sọ̀rọ̀, but after that February, I have been calling, but I have not get any response. Wọn respond. Kódà àwọn tí mo sọ yìí, níwájú Ọlọ́run àti èèyàn, olórí ẹbí Alhaji Rasaq Àkọ́bí Alhaji, àwọn náà fún mi ní nọ́mbà wọn pé kí n pè wọn. Mo dẹ̀ sọ fún Alhaji, mo ní ẹ bá mi sọ fún wọn pé máa pè wọn, and the man said he's gonna do that, and I believe that he will let them know that I'm gonna call. I called, I sent a text, I sent a voice note. Mama wa Alhaji Salawa Abeni bá wọn náà sọ̀rọ̀, àwọn náà bá mi sọ̀rọ̀, but àwọn sọ pé kọ́lọ́ bá fún wọn lálàáfíà, so pé ó possible káwọn wá, àmọ́ ara wọn strong díẹ̀.
Alhaji Wasiu Ayinde ńkọ́?
A lọ sọ́dọ̀ wọn, but àwọn tí wọ́n mú invitation lọ, kódà wọ́n ṣe fídíò, wọ́n ṣe everything. Wọ́n nígbà tó déwájú, tó dé ọ̀dọ̀ wọn, wọ́n ní ẹnu géètì làwọn wà, pé wọ́n ní wọn sí nílé, so wọ́n mú invitation sílẹ̀. Alhaji Kollington Àyìnlá, wọ́n gbé mú invitation lọ fún wọn. Àwọn tó lọ náà, they did the video just to prove that we inform them. So wọ́n dẹ̀ gba àǹkárá lẹ̀ fún baba Kollington Àyìnlá. So à ń bẹ̀ lọ́hùn ní pé Ọlọ́run kò jọ kí ìgbà tá ti mú invitation yẹn wá, kọ́lọ́n jẹ́ kí wọ́n lè show up. But we did not, èmi o, personally, I am the chairman of the mobilization committee, and I try to make sure that I call all these people, all of them one by one. Èmi àti Alhaji Kollington Àyìnlá sọ̀rọ̀. Nígbà tí mo bá wọn sọ̀rọ̀, àwọn náà láwọn strong díẹ̀, wọ́n á ní pé ká bá wọn rí pé lágbára Ọlọ́run àwọn á wá. Èmi bá wọn sọ̀rọ̀ one on one kó tó wá di pé àwọn tí wọ́n jẹ́ LOC, which is wọ́n ṣe wá gbé Ankara lọ àti invitation lọ. Yeah, so but mi ní àǹfààní àti bàbá wa kí wàá sọ̀rọ̀, because àwọn ìgbà tí mo pè wọ́n, aago wọn rìn wọn gbé. Mo dẹ̀ tún send voice note, I didn't get any reply.
Tí Pàṣọ ńkọ́?
Mo pò wọ́n náà, mo ti fi message lẹ̀. Kódà ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi gidi, we are childhood friend o, Alhaji Bọ́lájí Bello, Ọlọ́run bá ṣe dáadáa fún mo pé bí ṣe dárúkọ ẹ̀ kò lè bínú sí.
Bọ́lájí Bello.
Àjọṣe kékeré ni, òun close mọ́ Pàṣọ dáadáa. Mo wá pè, mo ní mo pe Alhaji Pàṣọ báyìí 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 báyìí. Ó wá ní kí òun wo, kí n jẹ́ kí òun wo nọ́mbà tó ń wà. Gbà tó máa fún mi nọ́mbà, ó jẹ́ the same number tí Alhaji Rasaq Balógun, olórí ẹbí àkọ́bí Alhaji, tó fún mi. Mo ní nọ́mbà yìí náà ni mò ń pè kọ̀kọ̀ bẹ́ẹ̀. Òun náà wá ní ó máa ń easy díẹ̀ láti get Pàṣọ, pé kí n tún try again, pé n bá dẹ̀ ti try, pé tí ó bá ti respond, pé kí n òṣùpá náà. Mo pò ó náà, mo fi message lẹ̀ fóun náà.
He hasn't called me back. Obesere náà mo pòun náà. Kódà èèyàn kan tún fún mi, Alhaji Balógun tún fún mi ní, Alhaji Rasako tún fún mi ní nọ́mbà manager Obesere tí mo ti pè yẹn náà. Mo rẹ̀ ìyẹn náà o, ìyẹn náà olóhùn òun àbá mi bá wọn sọ̀rọ̀, wọ́n á get back to me. Up till now, I didn't see any response.
But the vetting is coming up this week.
Inshallah ta'ala.
Ọjọ́ àkò láyọ̀ lágbára.
Allahumma amin, Allahumma amin.
Kí lẹ rò pé ó jẹ́ way forward Fuji?
Way forward Fuji right now ni wípé tí àwọn tí wọ́n tọ́lọ̀ ti ṣàánú nídìí Fuji yìí ń sìn, and this is one thing in táwọn tó wà ní civilized world bí America tó ń ṣe nìyẹn o. Ẹ wo sí ọmọ in civil America sí, wọ́n pè ní kan ní American Idol. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lamẹ́ríkà náà ló ń ṣe irú ẹ̀ náà ní Europe, tó yẹ kí wọ́n ń develop fresh talents, wọ́n ń develop àwọn tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn orin àti ọpọlọ láti kọrin tọ́dọ̀ tọ́dọ̀ dẹ̀ ti fún wọn lóhùn. So that is what I would advise them to be doing. Àìmọye àwọn tọ́lọ́run fún lẹ́bùn orin tó mọ orin kọ dáadáa, táwọn náà lè di star bíi tiwọn, káwọn náà bẹ̀rẹ̀ sí ní develop, kán bẹ̀rẹ̀ sí ní make research láti develop more talent in Fuji music, kó má jẹ́ pé àwọn nìkan, because tó bá yá, àwọn náà máa dàgbà. Táwọn ò bá wá bẹ̀rẹ̀ sí ní create ọ̀wá ọ̀nà láti mú fresh talent jáde tọ́wọ́n máa kọ Fuji, Ọlọ́run máa yẹ kí Fuji parun, because wọ́n ní eégún òṣàtà bá ń ṣe tá à ń lọ́mọ ẹni sẹ́yìn, òṣà náà ní pẹ́ parun. So ilé ayé yìí kì í ṣe tàwa, akọ̀kọjá lọ́bẹ̀ ni. So gbogbo wa, kò sí ta alájí ni, kò sí ń ta mú wáyé, kò sí ń tá ó sì mú rọrùn. Ó ti dà mí lójú o, bọ́ọ̀lù owó bá ń sọ̀rọ̀ tó bá ń játọ́, wọ́n sọ pé lọ tẹ́kì tí sì lọ́gbẹ́nu dání. Ta ló fún ẹ láì díyà ohun tó fẹ́ wí? Ẹ̀dá ò láàárọ̀ òpin ẹ̀sà gbẹ́jẹ́ mọ́wọ́ bàtí wálé ayé là ó lọ o. Kò sí ń ta mú wáyé, kò dẹ̀ sí ń ta máa mú lọ. Bí Barrister tó bá jẹ́ ní tó wà selfish.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada, or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Bí Barrister tó bá jẹ́ ní tó wà selfish, ibi tí Fuji délé ni ó lè má débẹ̀ bọ́. Bó ṣe ń ráwọn talent tó ń dìde, bẹ́ẹ̀ náà ló ń ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ṣe iṣẹ́ ìtọ́ṣe wà láti sínú Àkànní táwọn kan fúnra wọn ròyìn ní ká sọ ni, àbí tó ṣe fóṣùpá ní ká sọ ni. So ó ní Fuji wo ló lè sọ pé.
Kí ni Ṣínà Àkànní sọ pé Barrister ṣe fáwọn?
Ẹ mo gbọ́ ní interview wọn, àwọn kan wípé ńgbà kan wà tó yẹ pé àwọn ní issue, Aláàjì ló dúró ti àwọn, ló help àwọn, pé àwọn fẹ́ ṣeré báyìí, ọmọ instrument, everything. The man said it. So àìmọye àwọn onífújì náà tó kù náà tó yẹ pé Aláàjì ṣe dára sí wọn, tó yẹ pé wọ́n ń sọ síta pé kò báyìí, kò báyìí, débi débi àwọn oníjùjú bàbá wa kí Àjàó, àwọn Ọlọ́run bá wa foríjì wọn níwájú Ọlọ́run àti ìwà. Kí n tó máa bọ̀ l'Amẹ́ríkà, mo bá wọn sọ̀rọ̀, tó ń sọ mi pé ah, àwọn sì kìdí, àmọ́ àwọn wà ní India. Mo ní Ọlọ́run àfún ilé àlàáfíà, and the man spoke with me that day very well. Wọ́n bá mi sọ̀rọ̀ dáadáa. All of a sudden, mo tètè gbọ́ pé wọ́n ti kú. Àwọn pé wọ́n lọ kódà, wàláhì wàláhì, ọmọ mi tó máa bá mi gbé aṣọ àǹkárá wọn lọ, wọ́n ti lọ gbà lọ́wọ́ àwọn tó ń bá wa tàǹkárá. Súnmọ́ bí láìlà sí láìlà ìlà wa, àǹkárá ìmú láti gbé fẹ́ lómi ni nígbà tí mo dé yìí. Kọ́lọ̀ ń bá wa foríjì wọn.
Àmín.
This is something tó ti ń go on tipẹ́tipẹ́.
Kí ni nǹkan yẹn?
Ṣe pé Alhaji Kollington náà ti kọ́ ńgbà ayé Alhaji wípé Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa, Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa, lágbájá ló dá fújì sílẹ̀, ọ̀rọ̀ àwáwí tàmẹ̀dù ló já fújì sílẹ̀ yìí bá. And báwọn ṣe kọrin yẹn láti lójú ayé Alhaji mi ever ríbi tí Alhaji Kollington ti sọ yí pé Síkírù kan ló dá fújì sílẹ̀ rí. Ẹ̀yìn ìgbà tó kù yìí ni mo ṣe ń rí àwọn interview tí wọ́n ń ṣe, wọ́n ń sọ yí pé Kì í ṣàlájì ló dá fújì sílẹ̀, but wọn ever sọ wípé àwọn jọ dá sílẹ̀ ni. Mi ò gbọ́ lẹ́nu wọn rí gbàtàlájì wà láyé pé àjọ dálẹ̀.
Ẹ̀bọ̀ tó rin tẹ́kọ̀ yìí, wọ́n ti kọ́ rin kí Barrister tó.
Òun náà ni ọjọ́ tó ń sọ bẹ́ẹ̀ ni pé lágbájá ló dá fújì sílẹ̀, ọ̀rọ̀ àwáwí n táwọn try láti sọ ní pé àwọn kan ní tó ń sọ ń sìn pé àwọn kan ti ń kọ fújì kí Barrister tó kọ fújì, which is not true. Ẹgẹ́ ẹ̀bọ́n mi sì n táwọn try láti sọ ní tó try láti insinuate nínú album yẹn nìyẹn, nínú rọ́pọ̀pọ̀ pé lágbájá ló dá fújì sílẹ̀, ọ̀rọ̀ àwáwí. Wọn ò sọ yí pé ìnà àwọn àti ẹ̀jọ̀ dá fújì sílẹ̀. N táwọn try láti sọ ń gbà yẹn ni pé àwọn kan ti ń kọ fújì, and nobody sang fuji before Barrister. It's like wọ́n dárúkọ Sàkálà Ìgbàdé, pẹ̀kí ó mo màrí kóore o, pẹ̀kí ó mo màrí kóore o. That is Sakara. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ọlọ́jọ́ èní, ìbàkíbà mi. Ojoojúmọ́ ní láìgbàdé òòrùn ohun tuntun tí ń gbé tí ayé mu. Ìrònú oníṣègùn onítayọkọ oògùn àwọn ìka tó ń ronú àti ṣe ìbàjẹ́ o, àṣírí oníyẹ ìwọ̀n tú. Àṣà ń bẹ̀yẹ léṣe eré kò wọ́n ìjáfara léwu. Àwọn tó ń sáré àti ṣe ìbàjẹ́ o, àti rí wọn o. Ajá tó ń balẹ̀ kòkò àjìyà àjèrè ọ̀yà mọ̀. Sàká ni mo ń kọ fún yín yẹn. That is pure Sakara. Saka Ọláìgbàdé never sang Fuji. Jolly Lawa never sang Fuji. Kawu Aminu never sang Fuji. Sakara ni gbogbo wọn kọ. None of them sang Fuji. So I mean, ibi tí wọ́n ti wá sọ pé I mean, àwọn kan kọ Fuji, no, kò sí tó jọ. Ta ló mọ orin wá sáyé o? Kò sẹ́ni tó mọ orin wá sáyé. Nígbà ayé náà bí òjíṣẹ́ làwa ti ń kọrin àwọn èèyàn gidi, àwọn fàṣà sí pẹ̀lú mú ibi òbí wọ́n ti ń kọrin ìyá náà bí ní tiwọn. Ẹ̀bùn Ọlọ́run lókè tààlà adélé ayé làbà àwáwá òkò orin ni nílé Àyìndé ní music tí àtàmì Àyìndé oníbi tó rìn gbé tí ń rìn nìkún táwọn fọgbọ́n orin tó gbafẹ́. Ìbámu gbogbo àwọn àgbààgbà nínú àjísàrì nínú oníwèrè bàbá Ali àtúnmí ilé kó dé o, ìbà ni mo ṣe. Tálímà ní ìsàlẹ̀ kó, ìbà ni mo ṣe. Síkírù ọmọ àbí ọmọ oníṣẹ́mọ àjàdígà ní iyùn mi lólúwọlé jẹ́líláwà mi kàsálí kàsálí yù mi àlàní àdé tèmi o, kàwá mi inú ìdókò yẹjú sàkání ìyàwó ọ̀la ìgbàdé abínúwáyé gbà ṣírò èyí tó lọ́sọ̀rọ̀ rẹ̀ àyìnláyẹ kíni ọmọ àgbájé lọ́la màṣẹwélé rí àlá àpapọ̀. Ìbá ni mo ṣe. General captain Àyìndé Àdèmí Àyìndé mú ní irú mi ò ṣe ìtàkùn mábìrì káwọlẹ̀ táyé láyé ilé èrò. Ìbá ní gbogbo àwọn tí Barrister ń dárúkọ yìí, kí a rí náà ní fújì kan tó lè wá kó wá bọ́ta pé àwọn kéwàá gan ṣàṣà nínú àwọn bàbá yìí tí bàbá tí kéwàá náà tó lè sọ pé àwọn mọ̀. They don't know them. Gbogbo orúkọ tó ń dá yìí sìn record fertilizer yìí, ibẹ̀ ni gbogbo wọn ti gbọ́. None of them. Alájì ló bá wọn lò gbà. No, Alájì náà tún kéré sí wọn nígbà táwọn bàbá yìí ń kọrin. So none of them know all this sakara, all this way. Agbègbè àwọn táwọn sọ ìwéré ni wọ́n jí o. Ìgbà táwọn máa padà wá bá wa kọrin, ọwọ́ yìí sí sakara, kò sí fújì ńgbà yẹn. Barrister náà, ìgbà tóun náà máa bẹ̀rẹ̀, sakara ló fi bẹ̀rẹ̀. Àlùlàlà olùsákàrà àtàwà lọ́la ọlọ́run ọba, àlùlàlà olùsákàrà àtàwà lọ́la. I mean, sakara làlájì náà fi bẹ̀rẹ̀. Ó wá wò ó pòkè àwọn yìí tí ń kọ sakara, báwo lóore tó ń ṣe fẹ́ ló ṣe fẹ́ yàtọ̀? I mean, tí a bá fẹ́ sọ pé àwọn bàbá yìí wọ́n kọ fújì, tó bá jẹ́ pé ìṣe làlájì náà lọ bá wọn ta gòjé ni, then we now say yí pé sakara ló di fújì. No, làlájì ò bá wọn ta kò fún gòjé, wéré làlájì padà sọ di fújì. Tó bá yẹ pé bá wọn ta gòjé ni, ṣẹ́rí sórí tó ń sọ yìí sìn, then that will be àbàsọpọ̀ right, because goje is one the main significant instrument of sakara. Òun ló ń lead, òun ló ń gbórin jáde. Abímbọ́lá o, Abímbọ́lá, Alhaji Bashiru ẹ̀lẹ́ kàkà ni wọ́n kọ́ fún yẹn. Ká tún lọ sọ̀rọ̀ ayé bàbá Yusuf Ọlátúnjí. I mean, ẹ má fọ ọmọ wọn mọ̀ àgbo iṣẹ́ ẹgbẹ́ ọ̀dà o, Àgbo iṣẹ́ ẹgbẹ́ ọ̀dà o, ẹ má fi làmédè wẹ́nì kan, ẹ má fi wèrè wọ́mọlúwàbí, ẹ má fẹ́ni tó gbọ́ wẹ́nì tó gọ̀ ọmọ o, ẹ má fẹ́ni tó kú wẹ́nì tó sùn lọ o. Àwọn àpà adáṣọ má lè lò ó, agorí abo má lè dá nǹkan. Ọlọ́mọ ṣètò abẹ́ yíyá oko òbò fòwò ṣòfò. Gbọ́dọ̀ yẹn ti jọ fújì, kò sí ẹni jazz, kò sí ẹni kòńgá, kò sí ẹni agogogo, kò sí mbẹ. Only sakara àtòmìrì sakara àti àgídìgbò, àwọn orin yẹn dẹ̀ ń dùn. So alájọ wa pókè òun báwo ni tí wọ́n ṣe fẹ́ yàtọ̀? Ó wá pókè òun á máa mú gbogbo ẹ̀ mọ́ra wọn, àti jùjú àti gbogbo ẹ̀. Ó ní, "Who can tell me the full meaning of Fuji sound?" Kò ní tọ̀hún kò la díẹ̀ fọmọ ayé kan gbọ́ o, ẹ̀ní sọ̀yìnbó Àyíndé nílé àná ẹ̀ làgbé to. Fuji sound is combination of music consisting of sakara, àpàlà, juju, afro, gudugudu, aro, possibly highlife. Mo lè gbé tó bẹ́ẹ̀kan máa ń dàyọ̀, mo lè gbé tó Látúnjí Yusuf yọ o, mo lè gbé tá àfọ́fùjì yọ, àbí Tájì Haruna Ìṣọ̀lá, Bàbá Gani. Gbà tó máa mú tòbí wá, ó ní ẹni rí nǹkan jẹ tó ń jó tó ń yọ̀ o, ẹni ebi ń pa dákun màmá bínú, ẹni lárí o, kò sẹ́dá tó mọ̀lá, ẹni tó bá yó kó fẹ́ni tí ó ṣàmà wí pé fọ̀ṣúwọ́n ní tàwa. Ó tún máa mú tòbí, ó tún máa mú tìfẹ́ láwa ní ìyá ìyá takùn mọ́lẹ̀ àlejò kíjọ. I mean, ó wá mú gbogbo ẹ̀ papọ̀. Tálájì gbàgbọ́ tó bá mú tarí náà ṣọ̀rọ̀ mi, ayé ayé ó máa fẹ́ wàhálà tó wúrọ̀ dalẹ̀ o, àwọn nìkan táyé aráyé wọn ò ní ìkọ̀tà wá, ayé ó máa fẹ́ wàhálà tó wúrọ̀ dalẹ̀ o. Tábà tún wò ká lọ sí ìgbà tálájì bẹ̀rẹ̀ sí ní kọ fújì yẹn, Alájì máa fún flute, ó máa lo mouth organ just to signify Fuji from Sakara. Nínú àwọn bàbá yìí tá à ń sọ yìí, kàwé àmì èwo ló lo mouth organ nù wọn nínú volume 8? Da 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 da. That man is a musician, he's a legend. Da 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 da. Bàbá ọmọ bàbá kò ní tí àyìnlá mi ò rí mouth organ lẹ́nu wọn rí o, mi ì rí lẹ́nu wọn rí, mi ì rí. Wọ́n fún flute nínú àwọn record wọn kan tó ń kọ́ ṣe, wọ́n fún wa, mi ì rí mouth organ rí. Ẹni tó bá sọ pé bàbá kò ní ti máa kọ́ mú proof wa, kọ́ mú record tó ti lo mouth organ wa. Da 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 da. Kò sí jazz ńgbà yẹn, kò sí jìtá. Àwọn oníjùjú ni wọ́n lo àwọn instruments yẹn. Da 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 da. Da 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 da. Bisimila, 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 àràmọ́ ni mo dé o, ara yìí mi abẹ́rẹ́ abẹ́rẹ́ lórúkọ lọ́hùn Àyìndé ká má sì kọ́ o. Àwọn ẹgbẹ́ Barrister abẹ́rẹ́ lórúkọ lọ́hùn Àyìndé ká má sì kọ́ o. Àwọn ẹgbẹ́ Barrister, ìran àgbẹ̀ tó laró, wọ́n ti ní kí ìrárùn aró àtijúbà fàlàgbà, àlùkò tó lòsùn, wọ́n ti ní kí ìrárùn ọ̀sùn o. He's a musician. Ó wá sí gbogbo wàhálà yẹn láti lẹ̀. Yeah, Alhaji ti ṣe record bí abi mẹ́fà. Ó ti ṣe Orí Mi Èwo Oníṣẹ́ o, that's volume 6. Ẹlẹ́dàá mi èwo oníṣẹ́, àárín mi ilẹ̀ inú bẹ́ẹ̀ lẹ́sìn o, orí mi èwo oníṣẹ́, ọmọ àráyé wọ́n sọ gbádùn ọ̀tún. Gbogbo àwọn record tí mo sọ yìí, orí volume 8 ibẹ̀ Alhaji Kollington ti wọlé. Orí record yẹn ni volume 1 Alhaji Kollington ti jáde. Nígbà tí inú record yẹn Alhaji kọrin Ìparí Ìjà fún Fatai Olówónyọ̀ àti Àyìnlá Ọmọwúrà, tí Alhaji Kollington wá ń support Fatai Olówónyọ̀. So record yẹn tálájì tí Alhaji ṣe, òun Alhaji Kollington ń sọ lẹ́nìí sí i pé wọ́n sọ pé ìjọba rí ẹ̀hún Barrister ò kì í kọrin èébú nǹkan kan bẹ́ẹ̀, pé ìyẹn ló bí àwọn nú táwọn fi Fàlàjì, táwọn fi gbọ́n bẹ̀rẹ̀ orogún òwò tí wọ́n sọ bẹ̀rẹ̀. And that was around volume 1 of Alhaji Kollington, whereas Alhaji Barrister ti ṣe record bíi mẹ́jọ síwájú. Yá, Alhaji Kollington lè sọ pé àwọn làwọn mú Alhaji Barrister dé Inú sójà, but Alhaji Barrister tún ní rank jù wọ́n lọ. I mean, gẹ́gẹ́ bí ẹ̀bùn orin tí Ọlọ́run fún Alhaji Barrister, àwọn kọrin nínú níbẹ̀, wọ́n kọrin yẹn títí wọ́n tún kọ́ nínú volume 11 pé ayé kílẹ̀ pa àwọn sójà tún ṣe tẹ́ ẹ fi ń pé sójà ní sòǹbí dákúnyà àyà gàsíkì yàwó yàyà mi yà ló ẹ̀yẹ pé so ẹ fi tọ́nà gbà wọlé lóògùn kí lẹ ṣe pé sójà ní sòǹbí dákúnyà kò ṣòro kò ṣòro náà pé ṣe sójà àwòrán ẹni tí ó forí làkú dákúnyà àyà gàsíkì yàwó yàyà mi yà ló ọ̀gá olórin tó kọrin ẹ̀ kò sọ pé òun bẹ́ẹ̀ ní kankan wí dákú. Ẹ má sọ wípé wọn lọ́kàn mi ń bẹ̀, ẹ rántí pé wọ́n ṣe sójà ìsáfà sójà sájí olóye ìṣàlẹ̀ ọmọ àgbájé lọ́la muteti akarimusa wuri Talabi janasuwa jamala siko gadimusa wuri Talabi janasuwa Nàìjíríà kùsẹ́ kùsà sẹ́kùn ìsàkùtì àsẹ́kùn ìsàkùtì lélelelelele àlele kúlẹ̀ àìkì janasuwa sálàlà yasọdá àsọdá sọnù di àkà àràsù gbòòrò ya àmúrùkù ya múrìdì iná sara sọ̀bù sọ̀bù èyí ṣe ṣáláàjì Kollington kan gbọ́ orin yẹn gbà tó ń wá sójà. Even go Alhaji Kollington tún rìn lọ music nínú sójà, but still Alhaji gẹ́gẹ́ bí talent tọ́lọ́run tún fún òun ló create orin nínú sójà yìí. Alhaji Kollington tó confirm ẹ̀ pé òun máa tó máa kọ́ ní máa kọ́ nígbà tó yá, ó padà lọ kọ́ ní yẹn ń ta, ó wá padà lọ kọ́ ní ta nígbà tó wọ́n Tàlájì ń kọrin. Lóòótọ́ Alhaji Kollington lè máa bá kọ́, but still ẹ̀jọ̀ dá fújì lẹ́nu ibẹ̀ yẹn. Orin lásán gbére lásán lẹ̀ ń kọ́ at that time. Ìgbà tálájì wa bọ́ ta, tálájì lọ ń kọ tiwọn, tálájì wa sọ di fújì, làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá join. So bí aláṣẹ fẹ́ sọ yìí pé wọ́n jọ dálẹ̀.
But Kollington náà support láti jẹ́ kí fújì lọ sí.
Oh yeah, bàbá yẹn play a tremendous part to bring Fuji up. Ẹ̀gbọ́n tálájì sọ ni pé Ọlọ́run ló wọ́n wá ṣe Àyíndé, Ọlọ́run ló wọ́n wá ṣe, àwa la gbé Fuji sókè tó fi lókìkí o. Síkírù Àyíndé o, Àyíndé Kollington Àyìnlá o, Àyìnlá Dáúdà Àkànmú o, Àkànmú Dáúdà Àkànmú, epo àkàrà nílùú Ìbàdàn ló làwúrẹ́. Àwọn náà try o nídìí fẹ́ Fuji lẹ́nìí, àwọn náà try, but èèyàn kan ló dálẹ̀ káwọn náà tó wá join. Yá, ó lè má pẹ̀ síra àwọn táwọn fi join, but we cannot just take the credit that belong to somebody and say you want to partake of it. Kò dá bẹ́ẹ̀, especially ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí, ó ti kúrò láyé. Káwọn kan bá kóra wọn jọ tó wá ń sọ pé kíní kan, ó yẹ kí bàbá kan, look, mi ò fẹ́ wàhálà. Bàbá Kollington sì sọ lórí ìkànnì bíi méjì sí mẹ́ta pé Barrister ló dá fújì sílẹ̀. Wọ́n sọ lórí Alóore, wọ́n sọ lórí Nígbàtí, wọ́n tún sọ lórí ìkànnì kan náà tí bàbá Kọ́lá Olótù. So now, gẹ́gẹ́ bí ipò tó ń tọ́ wọn sí, àwọn kan tá à ń sọ yìí, it's not as if pé wọ́n kà sínú tape tó lè jà n tó wà digitally recorded ni tí gbogbo ayé ti gbọ́. So kọ́mọ adilé ní pé àwọn ò sọ bẹ́ẹ̀. Ah, tí proof wà tó wà lórí internet, tó wà lórí social media, tó bá pè láyé tí wọ́n bá wà ní ipò àgbà, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ kan ó tún lóun ò sọ bẹ́ẹ̀ mọ́, torí èní kọ́, torí jọ́ tí wọn bá tó máa dàgbàdàgbà tó máa lọ, because gbogbo àwọn táwọn sọ yìí sìn, àwọn kan wà tó jẹ́ pé they cannot talk because bàbá Kollington ṣì wà láyé. Tí bàbá Kollington bá dàgbàdàgbà tó bá lọ lọ́la, gbogbo táwọn sọ yìí ló máa bẹ̀rẹ̀ sí ní yànnà náà ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé ta pé ẹ ti sọ báyìí gbà báyìí náà, ẹ sọ báyìí gbà báyìí náà. So kò yẹ kí bàbá Kollington allow àwọn fans wọn láti push wọn láti máa lọ máa sọ àwọn nǹkan tí wọ́n ti sọ tẹ́lẹ̀ kó tó máa wá change ohun àgbàlagbà. Kò yẹ kì í gbàgbàlagbà nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dáa. Tí yóò bá bounce back lójú ayé wọn, tó bá dẹ̀gbàdàgbà tó bá lọ, àwọn èèyàn máa gbé jáde, àwọn máa gbé jáde. Ntó dẹ̀ lágbára jù ní àwọn nǹkan tó bá ń ṣe lẹ́yìn ìgbà tí èèyàn bá lọ. Barrister là ń sọ̀rọ̀ ẹ̀yìn náà, tó wáyé pé náà bàjẹ́ kan, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nìí. Alhaji Fayélẹ̀ at the age of 62, tó bá yẹ pé lo 70 years láyé ni, ó possible káwọn máa celebrate bá ṣe ń celebrate èyí. Ó possible wáyé pé àwọn ìwà bàjẹ́ kan tí ò yẹ kó bọ́ta, kò sẹ́ni tó máa mọ̀ nítorí òní mi òun gbogbo apáta, we are all human being, tí ò yẹ kó bọ́ta, ó lè ti máa bọ́ta ń sìn tó ti máa deteriorate legacy bàbá yẹn. But Ọlọ́run ò wọn bá ń tọ́lọ́run tí ní orí ṣe láyé ní ti dáadáa. Ọlọ́run ò fẹ́ kí àwọn díẹ̀ kùdìẹ̀kudiẹ yẹn kó bà á jẹ́.
Pẹ̀lú nǹkan tó lè ṣe tọ́lọ́run ti jẹ́ pé fààyè lẹ̀. So ẹni tí yẹn bá wá ń bá jà tó ní tọ̀hún ti kú, báwọn ọkọ̀ bá wá ń tìyàn, ó yẹ kéèyàn náà lo kàlákẹ́ pẹ̀lú ẹni back to sender tí bàbá Kollington ṣe. Mo ń sọ, máa ń tún sọ, lẹ́yìn ìgbà tí bàbá Alhaji fàyè lẹ̀, Alhaji bàbá Kollington, he is not happy at all. I can tell from most of the interview he granted. Ẹ̀rù Ọlọ́run bá wọn náà pé, ah, ṣé security lọ́nà nìyẹn ni. He was so sober, he was so happy. Bí ṣe ń sọ yìí, bàbá Kollington náà, Ọlọ́run bá túbọ̀ fún wọn lálàáfíà. Ìgbà tí mo pè wọ́n gbẹ̀yìn, wọn náà wọ́n sick. Sickness wọn wà, gbogbo ẹni mo fi sọ, Ọlọ́run dẹ̀ mọ̀ pé táwọn náà bá ń gbọ́ interview, àwọn òpó tọ́ ni mo ń sọ. Àìsàn Alhaji láyé pẹ̀lú tó ń kọ́ sickness Alhaji Kollington. Lóòótọ́ lè máa jà, but nǹkan bond kan wà tó bond wọn together bí ọ̀rẹ́, kò yẹ yín sìn. So ìyẹn ló yẹ kí Alhaji Kollington máa wá wò pé tí máa jẹ́ káwọn kan máa tì mí máa, I mean, no, okay, kò sí, kò dí wọn kù, kò dọ́là wọn kù, kò sí nǹkan pé tọ́ bá sọ, ah, Barrister ló dá fújì ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n ti sọ tẹ́lẹ̀, kọ́ wá dúró lórí ẹ̀, òun ló dálẹ̀. Àmọ́ èmi náà jọ yẹn, àdẹ̀jọ ṣe, ó dẹ̀ da ní gbogbo ayé rí, àmọ́ òun ló dálẹ̀. Ẹ má wò lè bá mi jàjà tí ò necessary. Ẹni tẹ́ ń jà lórí ẹ̀, ọ̀rẹ́ mi ló ti kú, èmi náà máa dàgbà, máa lọ́jọ́ kan. Kí ni ìjà tẹ́ ń jà? Ohun tó yẹ kó bá àwọn fans club wọn sọ nìyẹn. Tó bá bá àwọn fans club wọn sọ yẹn, ara wọn náà, àwọn yẹn náà, ara wọn á balẹ̀. Àwa táwọn dúró lórí òdodo táwọn ti sọ tẹ́lẹ̀ yẹn náà, àwa náà inú wa máa dùn pé, ah, bàbá yìí dúró lórí òdodo tí wọ́n ti sọ tẹ́lẹ̀. Kò yẹ yín sìn, ìrẹ́pọ̀ yẹn máa wá wà. So tí ìrẹ́pọ̀ bá máa wà, ọ bàbá Kollington ló wà.
Ṣé kò sí rẹ̀pọ̀ láàrin fans club Barrister?
Kò sí o, kò sí o, kò sí rẹ̀pọ̀. Ojoojúmọ́ ló ń ta ní àwọn fans club Alhaji Kollington ló ń ta sáwọn fans club àwọn tó àwọn ti Barrister. Ẹ yẹ pé àwọn náà wọ́n ní platform tiwọn. Lórí platform tiwọn, tẹ bá ẹ lè ní kéèyàn kan tó bá, èmi ò, I'm not on that platform, but àwọn tí wọ́n máa jẹ́ gbogbo tèmi náà sọ asàfùlà, èmi náà ń gbọ́ ni o, but àwọn tó ń sọ fún mi, 100% fact òun náà mú wa.
That there is issue between Barrister fans club Ẹni tó dẹ̀ lè resolve ẹ̀ ń sìn ní Kollington.
Exactly. Àwọn ni.
Kí ni kàn ṣe?
Ẹ òun náà mo ń sọ yìí, mo ti sọ síwájú yìí pé ó yẹ kán sọ fún àwọn fans club wọn pé n tó ti sọ tẹ́lẹ̀ yẹn, n tó ń dájà lẹ́nu yẹn o, n tó àwọn ti sọ tẹ́lẹ̀, ah, wọ́n sọ nígbà tí, ah, òun ló dá fújì ẹ lẹ́ o, òun ló dá fújì ẹ lẹ́ o, òun ló ní fújì ẹ o. Ah, ó dẹ̀ ó jù mí lọ lọ́jọ́ orí, ó dàgbà jù mí lọ, ó wà intelligent jù mí lọ. Ó sọ lórí nígbà tí wọ́n sọ lórí alóore, ó yìí wà lórí social media, kò tí ì kú o. Orí cassette tó máa já kọ́nà ti sọ, kò yẹ yín sìn, orí social media digitally ó yìí wà ń bẹ̀. So táwọn bá lè máa sọ pé n tí mo sọ yẹn, mi ò lè kó jẹ, bó ṣe rí gangan ni òun ló dálẹ̀. Lóòótọ́ ó lè má pẹ́ tèmi náà fi join ẹ̀, àmọ́ òun ló ní, òun ló dá nǹkan ẹ̀ lẹ́ gẹ́gẹ́ bí ṣe ti sọ tẹ́lẹ̀, òun ló dá nǹkan ẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kájàjà kan tí ò necessary mọ́. So tó bá ti lè sọ yẹn fáwọn àwọn fans club wọn, ara wọn máa balẹ̀.
Ara wọn
Táwọn bá balẹ̀, àwa náà tá ti dúró lórí òdodo táwọn ti kọ́kọ́ sọ síwájú.
Ẹ̀yin wo?
Àwa Barrister fans club. So tá ti dúró lórí táwọn ti kọ́kọ́ sọ síwájú pé Barrister ló dá fújì ẹ̀ lẹ̀, bóyá ń sìn, inú àwa náà máa dùn, àjọṣepọ̀ máa wá wà láàrin àwọn méjèèjì. Àwọn náà lè tún àárín yẹn ṣe because wọ́n ti sọ nǹkan méjì láàárín ọdún bíi 2 sí 3. So nǹkan méjì tí wọ́n sọ yẹn, òun ló ń dá issue sílẹ̀ ń sìn.
Aláǹgẹ̀rẹ̀.
Inshallah, like I said, àkọ́kọ́ Barry Fest tọdún yìí, a ti ṣe ní 2022 nìbàdàn, Ìlàjì Resort. A ti ṣe ní 2024 nìbàdàn, Ìlàjì Resort. Ọjọ́ 2 la máa fi ń ṣe. Ìjọ kan wà tó yẹ pé ó máa jẹ́ tàwọn members inú resort yẹn náà láti ṣe méjì, láti ṣèjọ́ méjèèjì yẹn. So then ìjọ kejì ní main event, but teko a fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ nsìn, so ìjọ 3 la fẹ́ fi ṣe. So like I said, June 3rd, ìjọ Wednesday, I build huge monument fún Barrister. These are the things tó yẹ káwọn Alhaji Kollington fans club náà, tó yẹ káwọn náà bẹ̀rẹ̀ sí ní innovate, tó yẹ káwọn náà bẹ̀rẹ̀ sí ní initiate bó ṣe máa ṣe celebrate Alhaji Kollington lọ́dọọdún. Kì í ṣe kọ́kọ́ máa bọ́ sórí social media, máa jà, máa jà, máa jà tí ò necessary. They don't need all those garbage. I mean, it's like huge humongous monument la build f'Alhaji ní Alẹ́ṣinlọ́yẹ́ nìbàdàn. So tàmá open, bàbá wa Kábíyèsí Olúbàdàn, Alhaji Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí sá, àwọn náà bàbá wa ṣí ibẹ̀, àti bàbá wa tó jẹ́ àbúrò Alhaji gangan, Alhaji Hamidu Ajibade, tó jẹ́ àṣepọ̀ Olúbàdàn fún gbogbo Ìbàdàn, àwọn náà bàbá wa ṣí, àwọn náà máa wà ń bẹ̀. Then àwọn bàbá wa Àdìsá Òṣèfà, Bàbá wa Aṣọlá Yádéjì, gbogbo àwọn tí wọ́n jẹ́ bíi eminent personalities tí wọ́n bá Alhaji lò gbà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà máa wà ń bẹ̀ láti ṣí monument yẹn. Then bàbá wa kan, Alhaji Honourable Isa Onílù, so àwọn náà wọ́n jẹ́ one of the top government officials l'Abuja, so tó yẹ pé àwọn náà ni wọ́n ṣokùnfà MFR tálàjì gbà, àwọn náà máa wà ń bẹ̀ níjọ́ yẹn. So a bá ti ṣí, a máa open monument yẹn, so we're gonna get some refreshment. Then after that, then the second day will be Friday will be Friday, which is July 5th.
Friday.
Ìyẹn ló máa jẹ́ strictly for the members. So gba àwọn ta, I mean, ní bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́rùn sọ, Ọlọ́run ló mọ èèyàn tó ti dé láti Europe, Ọlọ́run ló mọ èèyàn tó ti dé láti London, àwọn àti Amẹ́ríkà náà, Ọlọ́run ló mọ iye àwọn àti dé láti Amẹ́ríkà táwa celebrate Barrister, táwa ṣe Barry Fest, and that's what we gonna be doing every year that year. So inshallah, tọdún 2028, we are proposing to go and do it at Ìlọrin, because àìmọye àwọn fans club Alhaji náà ló wà ní Ìlọrin.
Ṣé 2 2 years lẹ máa ń ṣe?
2 2 years la máa ń ṣe.
So ọjọ́ Sunday, Saturday ńkọ́?
Saturday yẹn la máa ṣe ní Stella Hall ní Ọ̀rẹ́gun, opposite Seven Up. Ibẹ̀ ni hall yẹn wà. So ibẹ̀ láti máa ṣe ti Saturday yẹn. Ìyẹn la máa ń kára fún. Àwọn èèyàn tó ti ra àǹkárá sí, wọ́n ti lé ní 500 o.
Táwọn onífújì lóríṣiríṣi máa wà ń bẹ̀.
Àwọn tí fújì lóríṣiríṣi máa wà ń bẹ̀, inshallah, táwọn náà máa perform. I mean, a máa ṣe program débi pé we gonna talk about Barrister àti lẹ́nìkan tó máa tó jẹ́ is one of the lecturer ní Lagos State University, táwọn náà nífẹ̀ẹ́ Barrister gan. Ẹgbẹ́ tó bá ń lecture, ọmọ àwọn òyìnbó tí sẹ́ni Alájẹ tó bá ń lecture ní school báyìí, ọ̀rọ̀ Barrister, Barrister ló máa fi ń lecture níbi tó nífẹ̀ẹ́ Barrister dé. Àwọn máa fún wa lecture níjọ́ yẹn. A máa ṣe interaction, discussion. Èmi àti ẹnìkan lájọ máa ṣe, tá a máa sọ̀rọ̀ nípa Barrister náà, gbogbo àwọn ibi tó Alájí ti forí ṣe wá sí gbogbo ẹ̀. Then after that, a tún máa play record Barrister at least for one hour, gbogbo àwọn ibi tí Alájí, àwọn orin tó kinlẹ̀ gan tí Alájí fi ṣe wá sí, a máa play ẹ̀ tí gbogbo wa máa jó, tá a máa celebrate Barrister. Then after that, àwọn onífújì tó bá wà wà ń bẹ̀, They will perform.
Wọ́n perform. Inú mi tún dùn pa tún ríra lọ́dún yìí.
Alhamdulillah.
I really appreciate you so much, sir.
Alhamdulillah, sir.
Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín, bàbá.
Ìyàwó ni daddy yín kú?
Ah, bàbá mi kú ní 2020.
Wow, 6 years ago.
6 years ago.
Barrister kú ní?
Ní 2010, 10 years apart. 10 years apart. And wọ́n dẹ̀ jọ, wọ́n jọ, I mean, láti kékeré nípa rí làjáde ìjọ wa. Àìmọye Alájì ò ní àǹfààní láti ṣe record fún bàbá mi, but wọ́n ṣe live lóríṣiríṣi.
Live, yes, mo rántí pé ti sọ live yẹn rí. But mo á fẹ́ béèrè question kan, sir. Tẹ́ bá lórí ọ̀fẹ́ láti jẹ́ kẹ́nìkan padà sáyé nínú daddy yín àti Barrister.
That's a tough question.
Ta lẹ máa mú?
That's a tough, tough question.
Ẹ wà sincere o.
Ah, sincerely, mo nífẹ̀ẹ́ Alhaji gan o, mo nífẹ̀ẹ́ Barrister gan. Ẹ ní sùúrù.
Ẹ̀mí of explanation.
Ah.
Just one answer.
Bàbá mi náà ni màá mú o, because tí bàbá mi ò bá bí mi, mi ò ní mọ Barrister. Mi ò ní mọ. It's just as if wípé kéèyàn ní adopted father, kó tún wá ní biological father. Kò sí bó ṣe lè hùn kó rí. I mean,
Because most of the time, bẹ́ẹ̀ ṣe ń jẹ̀ràn Barrister yẹn gangan lèmi fi ń wò pé.
Ẹ wo àwọn òyìnbó, wọ́n ń lo Quran, wọn gbà fún Quran nínú, wọ́n ń lo pàṣẹ, wọ́n lóòótọ́, wọ́n lódodo. Mo ti ṣiṣẹ́ kó tó di pé mo bẹ̀rẹ̀ sí, tó bá di ọdún tó ń bọ̀, máa pé 30 years tí mo ti wà lamẹ́ríkà. Then ọdún yìí ó máa pé 23 years tí mo ti ṣiṣẹ́ pẹ̀lú US Bank. Alhamdulillahi, mímọ̀ ṣe kọ́, mo mọ iye àwọn tájọ bẹ̀rẹ̀ náà tí wọ́n, ẹlòmíì ti kú, ẹlòmíì ò yìí wà láyé, ẹlòmíì wọ́n ti deport wá sí Nàìjíríà. Àrẹ̀jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní báǹkì. Alhamdulillahi, mi fi yọ̀wọ́ Ọlọ́run, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn.
Ẹ ṣé, bàbá.
So, Ẹ ti jẹ́ ń dáhùn question.
thank you very much. Ẹ ti dáhùn.
Mi ti dáhùn.
Ẹ ti dáhùn.
Ẹ jẹ́ ń dáhùn.
Ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sọ, ẹ ti sọ.
Ẹ mi mo yìí sọ̀rọ̀ lọ́mọ ìfẹ́ sọ ọkọ mi.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
So ẹ̀rí mímọ̀ ṣe kọ́, àwọn òyìnbó bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Kó tó pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní bank, ilé àwọn abirùn mo ti ń ṣiṣẹ́.
Ilé?
Ilé àwọn abirùn, àwọn ọmọ tó wà mentally retarded, àwọn là ń tọ́jú. They have, in America we call it group home. It's a group home setting. It's like a building tó ní bí abí yàrá mẹ́rin, ọmọ kọ̀ọ̀kan máa wà ní yàrá kọ̀ọ̀kan. Ó lè jẹ́ pálọ̀ nsàlẹ̀, a máa gébì kan tá a máa fi ṣe ọ́fíìsì, ibẹ̀ la máa kóògùn wọn sí.
Tẹ bá wọbẹ̀, ẹ lè mọ̀ pé kankan ṣe wọ́n o, àmọ́ tẹ bá fi dúró bí wákàtí kan, ẹ mọ̀ pé ẹ mọ irú ibi tẹ wà. Tẹ̀lé ti ní kan tó máa mú aṣọ tó máa lọ́mọ yín lọ́rùn lójijì, tó máa lọ́mọ yín lọ́rùn, tó yẹ pé yìí o, ìyá mi bá a ṣe pẹ́ tó ń bẹ̀ ní ìgbà mi báyìí bá lọ ṣiṣẹ́ alẹ́, mo lè ti gbàgbé sùn lọ. Ìjọ kan wà tó mo ti sùn, ọmọkùnrin yìí, mo ti gbé kọ́fì fún Ọlọ́run ló ní kí kọ́fì yẹn ti tutù, ó dẹ̀ wá dà sí mi lórí tó sì tó wáyé pé gbígbóná tó wà yẹn, bó ṣe máa dà sí mi lórí náà nìyẹn. Torí ẹ̀, because mi ò lè sọ̀rọ̀ ńjọ́ yẹn. So ní tí wọ́n fàyàn ní pé àwọn tá à ń sọ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn àti kékeré náà ti mọ, wọ́n ti rí biological parent wọn. Àwọn adopted parent wọn ni wọ́n mọ̀ lóbi, and adopted parents wọn will never come and visit them. And tó bá máa sọ fún yín, wọ́n ní, "That's my adopted father." Wọn ò ní sọ pé, "That's my father." Ẹ wá àbútáyé délé nìsín, ẹlòmíà máa pẹ́ ní tí ò ń ṣe bàbá ẹ̀ ní bàbá ẹ̀, ẹlòmíà máa pẹ́ ní tí ò ń ṣe ìyá ẹ̀ ní ìyá ẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ níwájú Ọlọ́run, because how can you deny your biological parent? Ẹni tó mú as adopted parent lẹ́nìí, ọ̀rọ̀ tí kọ́sọ̀ Barrister àti bàbá mi tẹ̀lé lórí ẹ̀ kí n máa sọ tí mo sọ yìí o.
Understand, sir.
Ẹni tó mú as your parent lẹ́nìí, tó dẹ̀ jẹ́ pé adopted parent yẹn, tí biological parent yẹn ò bá bí ẹ, ṣó fẹ́ mọ̀ ẹ́ rí ni? Kò lè mọ̀ ẹ́ náà. So why do you want to then deny your biological parent? Wàláyé tí ò dá ni, torí Islam gan fọwọ́ sí, àwọn òyìnbó ò ní ṣe. Tí ìjọ tí biological parent wọn bá wọlé, tó bá wọ́n bá ti wọlé wá ní, "That's my biological mother," ó lè má wàá ṣe àìsí tí yẹn bá tó wá pé, "Hey Andrew, I come to visit you," máa kẹ́yìn sí ni, and that's my biological mother, I don't want to talk to her. Ó máa sọ bó ṣe rí ni, because adopted mother yẹn, òun ló mọ̀ pé gbà tó ń wà kékeré jù ú lẹ́rìn náà. Ògbóhùn wá sí ibi pé kíni wá délé ni wá sọ pé bí kíni kan. So what àwa ta jẹ́ dúdú, we need to, I need láti àwa ta lá gbé Kùránì dání àlò, àwọn tí wọn wá gbé Kùránì dání, àwọn ni wọ́n ń lo Kùránì, àwọn náà lójú. So gẹ́gẹ́ bí question yín, wọ́n bá ní kí mẹ́yìn, bàbá mi ni màá mú un. Tí bàbá yẹn tí àtọ̀ ẹ̀ ò bá bí mi wá sáyé, mi ò lè mọ Barrister o.
Ẹ ṣé, bàbá.
Àwọn kọ̀ọ̀kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Iléeṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde, bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Ní ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Aláǹkéré.